Bí kò ṣe Ọlọ́run mi tó mú ìmísí wá.
Lady Sọmọ, ilé akọrin tó ń kọrin tó ń dùn tó báyìí. Ẹ́ àǹtí kan, kí ni ìtumọ̀ orin tẹ̀ ń kọ òun?
Ok, ìtumọ̀
Kí ni ìtumọ̀ orin tẹ̀ ń kọ òun? Ẹni ẹ béèyàn bá tó ń bomi rin igbó kan.
Orin yẹn ó dáa, ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ ni pé àgbẹ̀ tó wà lóko tó ń gbin nǹkan, ó ń fi omi sí, ó wá expect pé òun ṣáà máa rí èrè, ó máa mí sí, ilẹ̀ á máa mí sí, á dẹ̀ máa jáde. Àmọ́ Ọlọ́run nìkan ló lè jẹ́ kó pọ̀ sí.
Èyí lọ́jọ́ àkọ́kọ́ tẹ̀sán tó wú mi lórí. Láti jọ́ mo ti wọnú ilé yìí, tí mo ti dẹ́sẹ̀ wọnú ilé yìí, ẹ̀sán tó wú mi lórí rí, èmi sì lọ́jọ́ àkọ́kọ́. Bí àǹtí yín bá dé, ń bá sílẹ̀kùn. Kí lórúkọ wọn náà?
Alájà tàbí àjíà.
Alájà, ó dà, ń bá sílẹ̀kùn. Ẹ wú mi lórí lẹ́nìí. Èmi náà wá jẹ́jọ́ àkọ́kọ́ tẹ́ ẹ wá ṣe tó wú mi lórí lẹ́nìí. Ń bá yín sílẹ̀kùn. Ẹ mọrin kan, ẹ mọrin kan. Òun dùn gan-an, òun dùn gan-an. Tánu mi ni o, Àdìá.
Ó sì àárí bí ọbẹ̀ ọlọ́kà báyìí.
Ó dáa náà, ẹ sílẹ̀kùn kẹ́ ẹ wọlé. Ẹ wá, ẹ wá, ẹ wá.
Ń kọ̀yìn sílé ilé ojú rẹ̀.
Ẹ sì àgbẹ̀gbẹ́ mi kọjá báwọn. Ẹ lè kíyàn rárá. Ẹ ń kíyàn.
Ee, ó sì èèyàn.
Ẹ má bínú, ẹ má bínú, ara mi bù màṣọ ni. Ẹ má bínú, ẹ má. Èmi ni á dín kùn báyìí, kí okùn yín rú báyìí, omi ẹ̀ dín kùn. Ọdún mi yìí. Ó kórè mo ti ń bọ̀, owó rẹ̀ kún bẹ́ẹ̀. Ó dáná, Lady Samo ń bẹ́nu ilé. Ṣé Lady Samo ń bẹ́nu ilé?
Ilé tí di etí ẹ̀ fọ́.
Ẹ Lady Samo ń bẹ́nu ilé, ó ń retí yín.
Ojú àdìá yìí sì àbúrẹ́wà báyìí. Ojú rẹ̀ búrẹ́wà.
Samo.
Kó sì rẹ̀ dànù, ó sì rárá rárá.
Ẹ ṣé o.
Kíni nǹkan náà yín máa rọ̀. Ẹsẹ̀ rẹ̀ náà lórí ọgọ̀ọ̀gọ̀ yín tún rọ̀.
Àwọn aráalé rẹ̀ náà nù, àwọn aráalé rẹ̀ náà rárá àwọn yẹn, kò sí tó dànù wọn. Báyìí sí.
Àdìá, Àdìá, ẹjọ́ mẹ́ta. Ó kò wí fún mi pé ẹ ti lájà ńlẹ̀. Àmàlájà. Ìwọ lájà yìí.